Kan bẹ, wèrè ní wèrè.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àmọ́ kí gbogbo ẹ̀yàn máa yá mi. Ẹ jẹ́ kí a sáré jọ gbọ́ ìtàn wèrè yìí tí àlùfáà wa Albarisi tí wọ́n ṣe níbi wáàsí wọn. Kí ni wáàsí tán ní wèrè náà ṣe fún ọba? So ẹ jẹ́ kí a jọ gbọ́ wáàsí náà. Síwájú kí ẹ tó lọ gbọ́ ìtàn náà, ẹ má gbàgbé láti subscribe sí orí channel wa, kí ẹ sì máa bá wa share rẹ̀.
Wèrè ní wèrè, wèrè dìgbòlugi tí wọ́n dá a mọ̀ nínú ìlú. Àmọ́ kò sí bí wèrè ṣe lè ya wèrè tó, Ọlọ́run ó sì fíùsì kanlẹ̀. Àìmọye wèrè tó ní code lọ́wọ́ tó yá sí pé code wọn Ọlọ́run fi la àlàyé tí ò yé. Ọlọ́run èyí ti gbogbo ọpọlọ wèrè pa kó má ṣiṣẹ́. Ibì kan Ọlọ́run máa ń sí ilẹ̀. Wèrè kan wá ń bẹ nínú ìlú, wèrè celeb ni, wèrè tó go viral nínú ìlú ni, tí gbogbo àwọn tí ń bẹ nínú ìlú tí wọ́n dá a mọ̀ dáadáa. Ó wá lè bá ọba ńjọ́ kan, ó ṣe dúró síwájú ọba nu. Ó bá sọ fọba, ó ní, "Ìrẹ̀ ọba, mo fẹ́ ṣe wáàsí fún ọ, mo sì fẹ́ jẹ́ o gbọ́ mi." Ṣé wọ́n náà ó dá ṣe wáàsí afẹ́ gbọ́.
Àdùnìyá ìdá kasati àwùkását.
Ẹgbọ́n tí wèrè yìí wí. Ó ní, "Ìrẹ̀ ọba, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí, wáàsí ni, sì lè dì í mú dáadáa." Gbogbo tàbíìrù àgbékalẹ̀ tí wọ́n lò nu ọ̀rọ̀ yìí, wèrè ló to gbogbo ẹ̀ kalẹ̀. Kàádélẹ̀ kí n gbọ́.
Àdùnìyá ìdá kasati àwùkását.
Number one.
Wà ìdá halati àwùhálát.
Ọ̀rọ̀ wèrè ni o.
Wà ìdá àìnà àtìnà àt.
Ó di kẹta.
Wàkàm min maridin udina fama udina. Wàkàm min kuburin Tubuna wàmà tubuna.
Farabalẹ̀.
Wàkàm min malikin rufi'at lahu alamatu. Walamma alamata.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. Wọ́n tó bá dá lójú ń pò ní kú nìkan ni kó má gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Now.
Àdùnìyá ìdá halati àwùhálát.
Wèrè bá ń wí bẹ́ẹ̀ fún ọba. Oníṣẹ́ aráyé tá a wà yìí, ìjọ tó bá ti dùn fún ọ náà ni ó máa sáré bí ó ṣe korò fún ọ.
Wà ìdá kasati àwùkását.
Ṣé aráyé yìí, ayé yìí ni ó wọ̀ ọ́ lásọ, òun náà sì ó sì tún máa sáré bó ṣe rí òhò.
Wà ìdá àìnà àti ìnà àt.
Ayé yìí ni ó sáré késo rẹ pọ́n. Tó sọ ayé rẹ bá sì pọ́n tán, òun ni oníjó orí jẹ.
Kam min maridin udina fama udina.
Wèrè ń sọ fọba ń pé, ìrẹ ọba, ó pọ̀ nínú àwọn tá a lè bẹ̀ wò lọ́sibítù. Ó já sí pálá rẹ̀ ni. Àmọ́ àwọn tó lè bẹ̀ wò yóò tún ṣáájú ẹni tí wọ́n lè bẹ̀ wò kú. Ẹlòmíì kò rẹ́ rárá fa, ó lè bí aláàárẹ̀ wò ni. Aláàárẹ̀ tí wọ́n lè bẹ̀ wò, ó sì tún wá padà wá sin ẹni tó wá bẹ̀ wò. Ayé ni máa dára bẹ́ẹ̀ o. Ṣé ẹ rí kú tó mú àárẹ̀ dání, ó tún pọ́n yín lé ni? Àwọn kú tí ò bá mú àárẹ̀ dání, ṣé challenge ẹ̀ ní pé kó rẹ̀ kó tó kú? Wọ́n lè yàn sùn náà ni, ó wá fọwọ́ rọrí kú. Ẹ̀yìn màgbá kò tó kàn lójú àlá. Ó yẹn change venue mọ́ lọ́wọ́ nípa. Ẹlòmíì kan sùn jẹ́jẹ́ ni, ń sùn jẹ́jẹ́ ni, wọ́n sì change location mọ́ lọ́wọ́. Dìsí ọ̀rọ̀ bí pé òun lálàá ni. Àlìkíyàmọ̀ ni ó tó lajú.
Kam min kuburin tubuna wa ma tubuna.
Ó ní ìrẹ́ ọba, ojoojúmọ́ náà ń mọ sàárè, ojoojúmọ́ náà ń gbé sàárè. Bá a ṣe wá ń gbé sàárè lójoojúmọ́ tó, à ń rí sàárè lójú báyìí, a sì túbà. Kò sẹ́ni tí ó mọ̀ pé òun ò ní kú, àmọ́ kó fẹsẹ̀ ẹlẹ́hùn. A sì ń postpone ìtúbà. Bí ìgbà tí tíkú bá dé, yóò postpone ọjọ́, kò sí ní postpone rẹ̀. Ẹ wo bí tíkú cheap dé nísìn. Nígbà àwọn tó bá kú ládùúgbò, àwa sì gbọ́njú mọ́gbà táyé sì ń bẹ láyé, táyé sì wà ní original gẹ́gẹ́. Bá a ṣe kéré mọ̀ yìí náà, agbọ́njú mọ́ díẹ̀ ládùúgbò, kò bá jarúgbó ló kú, gbogbo wa nílè dá wọlé. Á dúró de ra wa lẹ́nu ọ̀nà báyìí ni. Á wọlé ní jẹ̀mọ́ ni. Níbi àyà jíjà, àyà ó máa já pé òkú la fojú rí. Ẹ wo bókun ṣe cheap nísìn. Kódà ní sàárè, àwọn kan tún gbé Snapchat pẹ̀lú òkú báyìí. We are going right now on a burial level. Kódà níbi tí kú cheap dé, lásàrà ìlú bá fẹ́ pa ẹlòmíì, ló fẹ́ lè sọ pé àsàrà ìlú dúró ná. Jẹ́ ṣe Snapchat ìṣẹ́jú kan, jẹ́ ń gé àwọn followers mi mọ̀ pé kú ti dé. Ibi tí gbogbo ẹ̀ cheap dé.
Kam min kuburin tubuna wa ma tubuna. Wa kam min malikin rufi'at lahu alamatu. Falamma alamata.
Ẹni Ọlọ́run bá ń bẹ láàrẹ̀ kó bá ń gbọ́ lọ́n tóbi dáadáa.
Kam min malikin rufi'at lahu alamatu.
Mélòó mélòó ẹni tí ayé gbé gorí àga tó ti rí pé àpẹẹrẹ oríire ti dìde lára rẹ̀. Àìmọye ológo àtijọ́ tó ti ń rí ògo rẹ̀ mọ́ kò dé. Tó go òun dé, ikú sì mú lọ. Sórí gbogbo òkè gíga míì tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò ti yọ̀ǹda fún ọ, ó lè jẹ́ Ọlọ́run ńlá ọlọ́wọ́ kú ni o. Kò sí gíga tí ò ní tó fẹ́ gbà o. Gíga míì ń bẹ ẹ̀mí rẹ ló fẹ́ gbà. Ọlọ́run wá ní tá a fi gbé ọ débẹ̀ ń kúkú já fi sú ẹ̀mí rẹ̀.